Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
Mo di gbàgà gbogbo. Ẹ fura o, ẹ fura yé o. Èèpo kírun ní bójú omi jẹ́, ìwà ẹ̀dá ní jẹ́ kíyèsí o. Ìjà ó yẹ kàn rí bí èyí o. Ayé fura sí o, ayé fura. Elédùà ló lè bá ní o, ọ̀rọ̀ yìí rújò. Orí náà lómi dán. Àwọn kéré àwọn àgbẹ̀ ní. Àwọn dàgbà àwọn àgbẹ̀ ní o. Àwọn lọ́mọdé àwọn làgbà o. Adé fọ̀hún mi là nílọ fẹ́ yakàn yakàn ní o. Ìyàkàn yakàn yẹn mo jẹ ní o. Àbọ̀ ìwọ máa dílẹ̀. Àìṣayé jẹ́jẹ́ níyọ̀ ẹ̀dá lẹ́nu. Àṣírí lọ̀rọ̀ yóò yóò sẹ́nìkan. Àṣírí lọ̀rọ̀ yóò ilé ayé dorí kodò. Pẹ́tẹ́yẹkú pẹ̀tẹ̀yẹkó. Ẹdìyẹ méjì ń jà lákìtàn o. Wọ́n ń sáré kú ẹ̀ kú o. Bí ẹni jírí kú jẹ́ ọ̀rọ̀ yóò kò sẹ́ni tó yé.
Ìyọ̀adé, Ìyọ̀adé, nǹkan tó wà lókun àyà rẹ tó o fẹ́ bá ń sọ ní kò sọ ọ́ ta. Èyí tó ń wátàwótò tó ń lanu tó sọ nǹkan jáde kò sí ní onífẹ̀ẹ́ sí o. Ìyọ̀adé, ó ní ọ̀sán tó bá wà lọ́kàn rẹ̀ àbí? Tó bá sọ fún ọ pé ń bínú ni sọ.
Tí mo fẹ́ sọ ni pé.
Sọ̀rọ̀.
Mo ní fẹ́ mọ̀ pé bí n bá gbégbá náà fún lẹ́yìn ìwọ̀n gbé, bí n gbàwé lẹ́yìn ìgbé dáadáa, bí bá tó wá ń jẹ fún yín bàbá lẹ́yìn tó gbé kí mo ṣe.
Ìwọ ni kó lọ bẹ ara rẹ wò. Èyí tó o bá wù ní ìwà tí ò dáa ní kó yẹra rẹ wò, kó bẹ ikùn odò okùn rẹ kó yẹ wò. Ilé mi yìí ń ṣe fún kábíyèsí tí kábíyèsí ò nífẹ̀ẹ́ sí kò sì kókó yí padà. Àìjẹ́ bẹ́ẹ̀ ẹnu èmi kọ́ ni wọ́n fi sọ fún ọ pé èyí tó ṣe yí ọ̀dà.
Kí mo fẹ́ kí o ṣe ṣàlàyé fún mi ní ìyípadà.
Nǹkan kí nǹkan tó o bá mọ̀ pé òun wù ní wà ó lè wù àkọ́ mọ́mọ́ tó ṣe tí ọ̀dà. Èyí ò ní kọ́ yẹ̀ wò. Ètò ọba ṣe tí ọ̀dà ni ó yẹ̀ wò. Èmi kọ́ ni wọ́n kọ́ ní tó mọ̀ ṣe wọ́n kọ́ lé yín ni ọ̀sẹ̀dẹ̀ dáàfin ni. Kó wájú mi yàn adé. Ṣé ọ̀dà kí n pe akọ́dà fún ó lé ọ̀dà nù? Òun sọ wà mọ̀ ọlọ́run lórí ọkọ. Ìwà rẹ ni ó yẹ wò. Tó bá ṣe tí ọba dá ni ó yẹ wò. Ọba fúnra yá ńlá ìyá.
Ààrẹ mi, àìmọ̀ eré wúlò fún ìyá mi ń kọ́, bàbá wa náà kọ́ ń bẹ̀.
Àlàáfíà ní gbogbo wọn wà. Ìyá mi, ṣe rí wíwá tí mo wá sí àyín lónìí, bàbá mi àti ìyá mi àwọn ọlọ́jẹ̀ ń wá àyín. Gbẹ́rẹ́ o. Ó má bàa sí náà ni.
Bàbá yà mí sì.
Pẹ́rẹ́ o, pẹ́rẹ́ o. Ẹ̀yin ṣe rí gbogbo tí mo torí rẹ̀ wá, orí kò bá dáa náà ni. Ìyá mi, ẹ̀yin àgbàlagbà lẹ́bọ̀, ẹ má ní mo pòwe wájú yín. Ẹni bí èèyàn bá ti pẹ́ lórí mi, Èsì kéèsì ọmọ bá yọ̀ ń bẹ́ẹ̀.
Lọ́rì mi kan ò bá wọn pa.
Ìyá mi gbà pé yóò dà fún ẹ̀yìn ọwọ́ ní kí n wá báyìí pé kí n lọ lè gbọ́jọ́ wá o. Wà dáná aya mi tí ó di olórí láàfin wa tẹ́ ẹ̀ máa ráwọ̀ ọlá gidi lára rẹ̀, ìyún lọ́ti ní kí n wá sọ́dọ̀ yín bó ti rí nù ìyá mi.
Ìdúpẹ́ eléjì ó tó bẹ́ẹ̀ náà, ó tó bẹ́ẹ̀ ń gbọ́ mọ́lẹ́wà, àmọ́ tó mọ̀ pé obìnrin ni mí. Bí bàbá ò bá sí láyé mọ́ tó jẹ́ bàbá rẹ̀, bàbá sì kú náà. N ò lè dá mú ọjọ́ fún ọ báyìí àfi tí n bá kàn sáwọn bàbá rẹ̀, ìyẹn bí bàbá rẹ̀ nǹkan bá rí wọ́n ràn mí lẹ́wọ̀, wọ́n kàn wọ́n kàn.
Inú mi ò dùn ìyá mi, àmọ́ o ìyá mi, ṣe rí oore kan lẹ́wàá ṣe fún mi, ṣe mọ̀ pé ọwọ́ kì í pẹ́ sà kéke lẹ́yìn ìyá wa sọ àtẹ̀yìn bàbá wa. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ dákun torí ara mi náà ò fi bẹ́ẹ̀ gbà mọ́ àmọ́.
Sẹ́kọ̀ọ́ wa mú aya rẹ̀ rẹ̀ ní gbẹ́rẹ́ tí gbẹ́rẹ́ ó jẹ́ ẹ̀rọ sí pàṣẹ mi náà
mọ̀ mọ́. Wọ́n bí mo ṣe ṣe ní.
Èyí táwọn yìí náà dùn. Ọkà tí mo ní òun sọ́ọ̀tì lórí gbóúnjẹ wá kọ́kọ́ lóko.
Ìyá mi, ẹja jọ wọlé lọ.
Kí ló dé o? Tá a sọ lé ayé kodò o. Kí ló màmá dé o? Táwọn gbé wọn gẹ́gẹ́ bí ẹyin. Ayé mọ̀mọ́ ṣe wọ́n bí ẹ̀rọ. Ayé mọ̀mọ́ ṣe wọ́n bí ẹ̀rọ. Ohun ẹlẹ́gá lóbìnrin o. Ohun ẹlẹ́gá ṣàníwọ̀n o. Ayé mọ̀mọ́ dorí ayé kodò. Káyé mọ̀ bá dogun o. Kí ló dé o? Táwọn ọkùnrin òkóbìnrin gẹ̀gẹ̀ mọ́ o. Kí ló dé o?
Ohun tí ń bẹ lọ́kàn tèmi báyìí òun ni wípé bí àwọn ọmọ owó ṣe mọ́kàn wálé o, àti wípé kọ́ mọ pàtó iṣẹ́ gan-an tó ṣe jẹun láyé wọn.
Kò sí wàhálà ìkókó ń sọ. Èmi náà dẹ̀ ti ń rò ó bẹ́ẹ̀. Èmi náà ti ń rò sọ́kàn mi. Ó ti ẹ̀tọ́ ọmọ táláìsí fúnlẹ̀ fún wa. Ó ní mójútó ń bá wá sí èrò. Àwọn nǹkan wà lákàtà yín. Ẹ bá wọn sọ̀rọ̀ lákàtà yín. Kí ẹ máa sọ fún wọn kókókó. Àwọn bá a ti kú. Tí tèmi náà bá sì ti dé, èmi ò pè é, èmi ò jẹ́ mọ̀ pé tọ̀. Tọ́mọ bá tó lọ́kọ́ ló máa ń lọ́kọ́ ni. Wọ́n bá ti tó ládàá ló máa ń ládàá. Wọ́n lè mọ́kọ wálé, wọ́n sì mọ kókó iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe òjò báwọn lọ, òjò báwọn lọ.
Nítorí wípé ilẹ̀ iṣu, ilẹ̀ mọ́, ọlọ́jọ́ ń kájọ́, gbogbo wa láti mọ̀ wípé ilé obìnrin ń pẹ́ sú o.
Pẹ́ sú. Àwọn náà sì ti wú jọjọ́ orí wọn lọ.
Àbí o.
Ìṣọwọ́ mi nílé àkóso.
Lẹ́yìn ẹlẹ́mu.
Àwọn ò lè máa wọlé báyìí fún wa lẹ́mu. Tá a fẹ́ máa wọlé báyìí.
Kí n fún yín lẹ́mu. Ẹ dákun, ní tẹ́ jẹ tẹ́lẹ̀ ṣe ti sanwó rẹ̀. Ẹbí bìkan lẹ ti ń bọ̀, àbẹ́ ẹ̀ sanwó níbi tẹ́ ẹ ti ń bọ̀. Èmi ò lè tẹnu àwọn.
Dákun yẹn lẹ́mu. Ó ju ọ̀kẹ́ márùn-ún tá a jẹ lọ ni tí kinní wa fẹ́ pọ̀ tó yìí. Ọ̀ gbẹ́mu wá ń fún ọlọ́kẹ́ méjì.
Ẹ wò, gbówó mi ò bá ilé kọ́ọ̀kẹ́ márùn-ún, n ò lè gbẹ́múlẹ̀ àfi kó pé.
Ṣé ká máa lọ? Káyọ̀dé ká máa lọ.
Wo wo wo, ẹ má wulẹ̀ lọ. Ìyá ẹlẹ́mu, a ní rò wá wọn. Torí tá a bá ro ti ìwà wọn, a ní ṣàánú fún wọn. Gbẹ́mu fún wọn, jẹ́ wọn ó mẹ́mu. Fún wọn ní tí wọn ó mu. Sọ́gbọ́ gbogbo ohun tí wọ́n bá mu pátápátá, ipa Elédùà ká. Bá ń fún wọn ní tí wọn ó mu. A ní rò wá yín.
Ọkùnrin ẹ̀ẹ́dẹ́gbọ̀n. Ọkọ àṣepamọ́. Ń tó ṣe yìí,
Wàhálà ńlá ló yọ Ọlọ́run ẹ, kò sì ní rí wàhálà.
Wàhálà wo lọ́yẹ̀ lọ́rùn mi? Wo ebi ń bá rà fún ọ ńkọ́? Ṣé torí mo ti rẹmu fún ọ lọ wá ń sọ pé wàhálà kan yẹ̀ lẹ́rùn tèmi?
Ṣé kí n sọ kinní kan? Sórí bó ṣe wà yìí, bó ṣe ń ṣe ni wọ́n ń ṣe o. Wọn pè láàárọ̀ kùtùkùtù ní ọmọ kékeré kan ló yí ọ. Ọ ní orin tí ń rùn ọ ló ti jẹ́ kalẹ̀ ọ̀ní kò sọnù. Ń tọ́ sí ọ, nǹkan láì. Gbé mi ṣe wà yìí.
Sáà máa mẹ́mú tiẹ̀, bàbá ti yó díẹ̀ lọ́mọ sọ wóróworó kiri ìlú. Wo bá ń fún wọn ní tí wọ́n mú, tí wọ́n mú àbí Délani, àbí wọ́n mẹ́mú tiẹ̀ kí wọ́n fún yín kẹ́ mú ẹmu, èmi ó ṣe fàájì tèmi.
Lẹ́yìn kan fẹ́ sọ yẹyẹ mu. Bàbá tó máa ń gbẹ́mu fún ọ tó bá gbèdé ọlọ́ọ̀fẹ́ ọ̀nà ló kó èèyàn lọ́rùn.
Wo bàbá àbí kí ló kọ rẹ? Kí ló kọ rẹ náà?
Ara ń fájò.
Ara ń fájò. Tó ara ń fájò. Ẹmu bá ń pa ọ́, bọ́ ọ bá ti mu tí yó, ọ wà máa ríran tí yàn. Dákun torí Ọlọ́run, bọ́ ọ bá mu tí yó, kọ́ ọ jáde kọ́ ọ máa lọ ilé kọ́ ọ lọ rèé sùn ni o. Mọ́ ríran kan sí mi o, wàhálà ò sí lọ́rùn tèmi. Sọ gbọ́, kí a máa ṣe fàájì lọ. Kí a máa ṣe fàájì lọ.
Ìjàngbélé ìjàngbé.
Ẹ̀rọ kọ̀ìnkọ̀ìn wẹ́ o. Ẹ̀rọ kọ̀ìnkọ̀ìn wẹ́ o.
Ẹ̀rẹ̀ pẹ́pẹ́ kan wò ó.
Ẹ̀rọ kọ̀ìnkọ̀ìn wẹ́ o.
Ẹ̀rọ fẹ́
Ẹ káàsán bẹ́ẹ̀ wọ́n.
Ẹ ǹlẹ́ o.
Ìyá àbúrò.
Ọmọ ẹlẹ́kọ̀ọ́ ti dé o.
Ọmọ ẹlẹ́kọ̀ọ́ yìí ti dé o.
Ọ̀rẹ́ bàbá báyọ̀ sọ̀rọ̀ tí ó bá.
Ẹ̀kọ́ ìwé yín dé o.
Ẹ máa rọra ẹ lẹ ẹ̀yin ìyá ọlọ́rọ̀ ajé ẹ jẹ́ títà ó wà o.
Àbúrò nípa àwọn ará bíi kọ́ ọjọ́ tilẹ̀ n ò rí wọn, ò fẹ́ rojú rí nínú ìlú rẹ̀. Ojú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn bí kankan nínú ìlú àìrí.
Kọ̀ìnkọ̀ìn wẹ́ yín dé o.
Ọmọ ẹlẹ́kọ̀ọ́ dé o.
Ọmọ ẹlẹ́kọ̀ọ́ ti dé o.
Èmi ló dé lọ́dọ̀ nǹkan láàbí.
Ẹ sọ, ṣé o mọ̀ pé àwọn wọ̀nyí táwọn yìí wọn kì í ṣe èrò ilẹ̀ wa ń bì? Wọ́n yẹ kó o ti mọ.
Èmi náà wò ó.
Wò mí, má sọ̀rọ̀ jù, ó lè bá ti ṣe.
Kọ̀ìnkọ̀ìn wẹ́ o, ẹ kúrọ̀lẹ́ ládùúgbò yìí o.
Ọ̀rọ̀ ni wọ́n bá mo kó wọn wáyé o. Àwọn ará bíi àwọn tẹ́lẹ̀ ìwé yìí, ìkan kiri kankan, ìkan kiri ẹ̀fọ́. Àwọn eléyìí dájú kán máa.
Ọmọ ń tọ̀ ń tọ̀ yà mọ́ lọ. Àjọ wà o, àjọ wà. Sọrí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ lọ.
Kí ló ń pẹ́ ní gbẹ̀gàn? Mo ní èmi gan ló ń pa ẹ́ ní gbẹ̀gàn. Kó o ṣàlàyé fún mi.
Wọ́n ní tí yóò bá pọ̀ iyún alẹ́. Inú àwọn ọmọ yóò jẹ́ ni ó sú. Ṣé làwọn ọmọ yìí ṣe ìyàbọ̀ ṣòṣì pẹ̀lú gbogbo ọjà tó káyé pẹ̀lú òwò oríṣiríṣi tóbìnrin ń ṣe táwọn ọkùnrin alálù àwọn ọkùnrin tó gá yàtà tí wọ́n máa ń bá wọn. Bóò ni wọ́n ṣe fẹ́ rọ́kọ gidi pẹ̀lú ọjà ìranù tí wọ́n láwọn ń tà kiri. Òsì ní mọ̀dé.
Ṣé kò lè bá wọn? Ṣé torí ọjà táwọn ọmọ yìí ń tà? Torí pé àwọn ọmọ wa mẹ́tẹ̀ẹ̀ta, ìkan ta ẹ̀fọ́, ìkan ta kọ̀ọ̀kan, ìkẹta sì ń tẹ̀ ẹ̀kan. Ó wá ń ké pé wọn ò ní rọ́kọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùà. Ṣé wọn ò mọ̀ pé àwọn ọkùnrin tí ń bẹ lóde ìsìn, wọn ò nífẹ̀ẹ́ sóbìnrin tí ò bá níṣẹ́ lọ́wọ́. Wọn ò fẹ́ràn ìyàwó tata ti yọ̀. Ó mà ṣe o. Ṣé torí rẹ̀ ló ṣe wá ń ké? O ò rántí ojú rẹ̀. O ò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àdúrà ní ká máa gbà o. Kí Elédùà dákun kó bá wa fún wọn lọ́kọ gidi.
Ó wá jókòó sí àyè wa wá wẹkú mi bí egbére. O ò sì rántí ojú rẹ̀.
Ọkùnrin wo ni ọkùnrin gidi, ọkùnrin wo ni ó rírú àwọn pẹ̀lú ọjà rádaràda tí ó lóun ó fẹ́ òun ò ní rọ́kọ gidi.
Elédùn ọjọ́ ọ̀rọ̀ kò gidi o. Tó ọ̀bà wá níṣẹ́ lọ́wọ́ rárá kọ́ ẹ́ ọ̀rẹ́ mi, àdúrà ni kò jẹ́ àmà gbà òkú sọ̀rọ̀ gbé o.
Ojúgbà á máa gbọ́.
Fojú sunkún àwọn ọmọ wa o.
Á máa gbọ́.
Òun náà ti tó.
Èèpo kí ní bójú omi jẹ́ ìwà ẹ̀dá ní jẹ́ kíyèsí o.
Ẹ rọgbà, àwọn ọ̀rẹ́ mi rè. Ẹ̀yin ọ̀rẹ́ mi, mo mú wá mọ ọkọ àfẹ́sọ́nà mi ni o. Rọgbà, àgbékẹ̀rẹ̀, wúrà ọlá rẹ̀ tó bá ń gbọ́ gbígbì bá fàbà kara wọn àtẹ̀lé ni ọmọ ọ̀rẹ́ mi tímọ́tímọ́ lòun.
Ẹ ǹlẹ́ bàbá wa o.
Ẹ mọ̀ wọlé. Láì tí ì sọ̀rọ̀ rẹ, mo rí wípé lóòótọ́ lóòótọ́ ọ̀rẹ́ bí ọmọ ìyá òun lè ń ṣe. Ṣé wàá rí mi tẹ̀ ń wò? Lóòótọ́ àwọn kankan ń bẹ tó jẹ́ pé mi ò jẹ́ hàn sáfẹ́sọ́nà mi o, èèyàn tí ń ṣe àmọ̀ pé o. A máa dédé mọ̀ wípé mò ń jẹ́ rọ́gbà. Rọ́gbà tí mò ń jẹun, a máa fi adé rọ́gbà sí lábẹ́nú. Torí wípé bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi a máa kẹ́ra mi pè mí lọ́mọ iṣu ìwà tẹ iṣu òmò lóòótọ́, èṣù foko olóore jẹ. Ṣé wàá rí tí mo rí lè inú tèmi náà dùn láti gbìn lẹ́ẹ̀kan sí i. Wọ́n wá wo mi wàá mọ̀ bóyá yóò bá ya mi lára mu. Bí ẹ ti ṣe wà bí ọ̀rẹ́ mẹ́ta yìí, tí ìfẹ́ gidi ń bẹ láàrin ara yín, tí bá kóró ẹ̀yin náà ta sílé tí mo fẹ́ yín láyà kí wọ́n máa mú ọ̀rọ̀.
Àmì gbóná ju báyìí lọ. Ọ̀rẹ́ mẹ́ta bíi ti bò irú eré wo ni wọ́n.
Ẹ wò ó, àwa náà tẹ̀ sí mẹ̀mẹ́ wulẹ̀ sàsọdùn tẹ̀ rí ìrírí ní sínú Ìsẹ̀yìn lọ́jọ́ bó ṣe ń wò yín gan-an kẹ́ ẹ tó sọ̀rọ̀, mo ti mọ̀ pé ọmọ nídìí ní ẹ̀mí. Ẹ ṣe àdákẹ́ bá a tọ́jú
ọ̀rẹ́ wa.
Ẹ máa wò kí ẹ lè mọ̀ pé inú mi dùn níwọ̀n tí mo mọ̀ ilé ẹja máa lọ jálẹ̀, bàbá débẹ̀ ẹja lọ jẹ jíjẹ, ẹja lọ ní.
Gbogbo nǹkan tó bá fẹ́, èmi Adérọ̀gbà ó jẹ́.
Ọ̀rẹ́ mi orí rẹ̀ ti dá.
Ẹ̀rù ti bà mí.
Àyà mi sì ti já.
Ẹ dákun, ẹ má jẹ́ káyà yín já. Èmi náà ti mọ̀ pé òpópónà tẹ mọ́ ń kiri kọjá lélẹ́yìí, ìdí nù tí mo fi wá gbọ́ sí àyè.
Ẹ dákun o, ṣé ayélùgọ̀ ló ń kọ tẹ̀yìn ni ilẹ̀ fi wá lùgọ̀ kàáyín? Ní ìsìn, ṣé ẹ̀fọ́ lẹ́fẹ́ bá wa rà ní àbẹ́rẹ́ ra kẹ̀kẹ́ àbẹ́rẹ́ kọ́?
Ẹ wò mí, ṣé kí n má parọ́ tọ̀ yìí? Kò tí ì sí tí ò ṣe wà ní nǹkan tí mò ń wé.
Ẹbí kí wàá lè wá fẹ́ràn.
Àbẹ̀wò àìrísí Ọlọ́run, ohun èèyàn ló wọ Ọlọ́run. Bó bá ṣe bí ìṣe tèmi, ẹ wò mí, ẹni tí mo torí rẹ̀ wá ní. Ẹ̀yin wò mí, ṣé kí n má parọ́ tán? Sọrí látijọ́ tí mo ti fojú mi kàn báyìí, ń lára mi ò ti balẹ̀. Wọ́n sì máa wá wù mí. Èmi ò ń sọkùnrin onínàbì àbí onísìnà kan. Bí n báyìí lè rí ohun tí mo nífẹ̀ẹ́ sí báyìí, ọkàn mi ò ní balẹ̀. Sọrí mo báyìí lè ṣe ìpè mi, mo nífẹ̀ẹ́ rẹ̀. Owó ń bẹ, ipò sì wà láàrin ìlú yìí tó jẹ́ pé ọ máa yan sí gbogbo ibi tó bá wù ọ́ ni, ọ máa jayé ọba, kò sẹ́ni tí ó mì ọ́ lọ́wọ́ wò, bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ẹ̀yin ọkùnrin, bẹ́ẹ̀ tí máa máa sọ nù. Ẹ bá rí nǹkan tẹ́ ẹ̀ wá tán, ṣíṣe lẹ máa fojú olúwa rẹ̀ sóòrùn alẹ́ o.
Òní ọ̀rọ̀ tèmi ò rí bẹ́ẹ̀. Sọrí bọ́bá ilé fọwọ́ sí ibi tọ́wọ́ ń gbé.
Báyìí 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 báyìí. Ọmọlúwàbí tó bá ti ń ṣe.
Ọ máa jayé bí ọlọ́ba ní ìlú.
Èèyàn jákujá.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Àyẹ̀mú rẹ̀. Àyẹ̀mú. Àyẹ̀mú ọkọ ìyàwó.
Dákun jàre, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bọ́ sọ jàre.
Àyẹ̀mú.
Èmi ni kò mọ̀ wò ojúkòrò yìí, ojúkòrò yìí.
Elédùà. Àyẹ̀mú.
Èmi lọ mọ́ lójú àbí pé ọkùnrin ọlọ́tìn lélẹ̀. Ikú ń jẹ́ gẹ̀dẹ̀ ikú rèdí. Ikú ọ̀wọ̀n pé tí ó gùn ní pa ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Bí ẹni ọ̀rọ̀ mi fẹ́ sọ ṣùgbọ́n ọ̀rọ̀ lọ́tí náírà fájò lọ́jọ́ tó bá délẹ̀ lọ́sọ̀ tó bá náírà fájò sì sọ bẹ́ẹ̀ lọ́jọ́ tó. Bí ẹni ẹni adákẹ́ sinmi bí ọbẹ̀ parọ́ pẹ̀lú iye yìí ẹ lọ́kùnrin kan lẹ́rù pé bóyá ó mọ tí yó ẹ ló sì sọ bẹ́ẹ̀ lọ́jọ́ kan. Ẹ sọ bẹ́ẹ̀.
Kí ló wí? Kí ni wí? Kí ni wèrè ń wí? Dákun wò mí, kí lorúkọ tí ìyá àti bàbá rẹ sọ? Àgbékẹ́. Ṣé orúkọ òun kò ń etí gbọ́? Nígbà tó máa pè mí ní àyè, orúkọ wo lọ pè mí? Ṣé ọmọ orúkọ Yorùbá ni? Ṣé èèyàn gidi yóò mọ̀ jẹ́ Aráńfájò? Dá lóhùn. Ọmọ pọ́mùtì lásán lásán kò mọ ohun tí ń sọ ọ̀rọ̀ kò mọ tí ń ṣe. Sọ́rí, bí ti máa ń ṣe kiri gbogbo abá wa nù. Bí ti ń ṣe ni hùn, ọ̀rọ̀ ẹnu rẹ̀ báyìí ló sì kó bá. Ó bá tán ló bá kọjọ irú àwọn agbájúmọ̀ báyìí. Torí ìfẹ́ mi rẹ̀, mo fẹ́ kó mọ mú láyà rẹ̀ gidi kájọ wà báyìí. Sáré bàbá ilé ṣe eléyìí lásán àyà rẹ̀. Omi wọ́n tọ́jú rẹ̀. Bójú bó wẹ̀ bó sókè o, bójú bó wẹ̀ bó sókè, bójú bó wẹ̀ bó sókè o, bójú bó wẹ̀ bó sókè, bó wẹ̀wù tán. Bálágbèéká bá wẹ̀wù tán èmi Àrẹ̀mú ò lè lọ. Bójú bó. Àyà mi, wọ́n fi pa mí lọ.
Àrẹ̀mú.
Ìyá mi, ìyá mi, ẹ wò mí, ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin lẹ lọ tẹ́ ẹ bọ̀, ẹni sàkàtà pàrà báyìí lágbàlagbà sítọ́, èyí tó bá yí lẹ́nu ó ti di ti wárápá nù. Báyìí ni wọ́n ṣe ṣe nǹkan mi ò yí padà o, àbí òye mi? Ẹ wò mí, ìyá mi, èmi mo sọ fún yín pàdégún, bí n bá sì nàdé ògùn mọ́, ẹ jọ ta ni ó bí mi? Èmi Àrẹ̀mú ikú kọ̀ ya pè lọ́rùn òjì alápò ìkú léjìká. Ìdílé àwọn bàbá mi wọn kì í sá fógun. Èmi ni mo mú ọmọlẹ́wà wá sí ọ̀dọ̀ yín, ipa ìyá mi ni. Kò sì wù mí mọ́, ojú bá ń lọ.
Àrẹ̀mú, ọmọlẹ́wà yìí, sẹ́mi mo fi hàn?
Rárá.
Sẹ́mi mo fẹ́ fún ọ?
Èmi mo rí fúnra mi.
Kí ló wá ń bọ́rí rẹ rò tó o fi mú mi lọ lé wọn tá a lọ gbàjọ ìgbéyàwó tá a dájọ́ lọ?
Ìyá sẹ́rí ibi tẹ́ ẹ bọ́rọ̀ dé o, ohun gbogbo ní jọ́rọ̀. Ẹ wò mí, ìgbà ìmọ̀ ni èmi náà sunú gbà yín. Ẹ wò mí, sẹ́rí ń gbà ojú mi dúdú. Sẹ́rí ńgbà tójú mi là. Ẹ mọ̀ pé ojú ò máa dúdú ńgbà míì. Ojú mi dúdú. Ẹ wò mí, sẹ́rí ńgbà tí mo gbófin wò, tí mo gbẹ́yọ wò, ni mo mọ̀ pé kan wúwo jura wọn lọ. Ìyá mi, bá ti ṣe là wí o, ẹnìkan kì í dúpẹ́ mo tọ̀pọ̀. Bẹ́ẹ̀ mo sọ fún yín, kó sá máa lọ lọ rẹ̀ kí èsì máa bá tèmi lọ, kò jù báwọn lọ. Kò wù mí ti mọ́ ni. Kò wù mí mọ́ ni.
Ibi ó bá dé òun Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Fara rẹ balẹ̀, ọmọlẹ́wà, fara rẹ balẹ̀. Mò ń bọ̀. Ṣé o rí? Wojú mi, ojúkòwé ìfojúkòwé jẹ.
Ìyá mi, mò ń wò ìyá mi.
Àfi tó bá jọ́mù mi méjèèjì kan lọ. Tó bá sì jẹ́ nù mí kọ́ lọ gbà jáde. Òun lọ dáṣẹ́ mi kọjá. Ọgbà àbọ̀ dáhùn. Ọmọ tó fẹ́ rèé. Ọgbọ́. Ọmọ tó fẹ́ rèé. Èmi àti ẹ, á jọ mú nǹkan lẹ̀. Ìwọ, jókòó rẹ o. Ìwọ ọmọ ọmọ. Ọ lójú ẹkún. Kì í sì gbọ́dọ̀ rómi lójú rẹ. Òun lẹ̀, èmi lọ fẹ́.
Ìyá mi, ṣé ẹ fẹ́ gbọ́?
Àbẹ́ ẹ̀gbọ́n, ẹ wò mí, ẹ̀yin ọmọlẹ́wà mi, kí lọ́dún porúkọ rẹ̀? Ìyá mi ṣe ẹ̀fẹ́ gbọ́. Bàbá mi ló bí mi. Bẹ́ẹ̀ ni, bá a bá sábẹ̀bẹ̀ sókè ní gbangba, ibi pẹlẹbẹ ní òbí lélẹ̀. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ìyá mi, ẹ wò, wọn fẹ́ fi yín lẹ̀ sórí ìjókòó. Ìyá mi, àwọn àtúrà rí.
Ọkùnrin ṣayé jẹ́jẹ́.
Mo ní òfúlẹ̀. Mo ní òfúlẹ̀. Èmi lọ fẹ́. Ààrẹ mi yóò ṣojú èmi rẹ.
Gẹ̀gẹ̀ mọ́ o.
Yóò múlẹ̀. Ààrẹ múlẹ̀. Ilé mi lọ fẹ́. Ọmọlẹ́wà.
Ṣé torí ọ̀rọ̀ Àrẹ̀mú yìí náà ló ṣe ń sunkún lọ́tòrọ̀? Ẹ mọ́ máa ké fún ọ tó, mọ́ máa wí fún ọ tó, kó má fẹ́ kún sera rẹ léṣe torí ọkùnrin kan.
Sórí torí Àrẹ̀mú tó ṣe fẹ́ para rẹ̀ yìí, bọ́ ọ̀tá rẹ̀ bá kú tán, Àrẹ̀mú ó kọjá létí sàárè rẹ̀, yóò sì fẹ́ ìyàwó mi. Ó jẹ́ kórìí rẹ̀ lọ pé.
Kó dákẹ́ ẹkún.
Ìyá mi kò lè Àrẹ̀mú.
Kò lè yé mi. Dákun, ọmọlẹ́wà.
N tó bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gangan ni kò jẹ́ mọ́, jẹ́ ó yé mi o, jẹ́ ó yé mi kí ni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ilé ọba rẹ̀
Mi ò lè yé mi. Kò burú. Wọ́n bẹ̀ ké sáré mu, só ti gbọ́, wọ́n wà lọ, wọ́n bẹ̀ ẹ̀bẹ̀, só ti gbọ́. Ó tó ọkọ mi.
Ẹ ṣeun ìyá mi.
Mọ́bìnpé, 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 ẹ̀mí ló mo pè ọ́. Èèyàn kì í tó rẹ ní báyìí kéèyàn má tó rẹ ní bọ́rọ̀ sọ. Sórí ohun téèyàn ò bá ní jẹ, èèyàn kì í fẹ́ òun mú. Ṣé wáyé lórí tàbí tá a gbé dé, mo ní láti fi òun nínú mi hàn fún ọ. Torí pé ọ̀rọ̀ fẹ́ mi rẹ, ó jọ bí pé òun tọ́ mi.
Bí ti bò.
Bẹ́ẹ̀ ni, bó bá tọ́ mi, lẹ́yìn àwọn ọ̀rẹ́ rẹ nìkan tí mo mọ̀ mọ́, dákun, mọ̀lẹ́bí rẹ mélòó mo mọ̀. Èmi fún ara mi wá jókòó lọ́kàn ara mi, mo á rò wípé dájúdájú òun tàn mí ni. Torí tó o bá tàn mí, bébí mi ni mo ní mo fẹ́ mọ àwọn òbí rẹ̀. Bí n bá ṣe tán láti fẹ́ ọ, ṣé wọn máa dà ọ́ láàmú pé mo fẹ́ mọ àwọn òbí rẹ̀? O sì kọ̀ jálẹ̀, o sì mú mi lọ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Rọ̀gbà ọkọ mi, ìjẹ́ fi ara rẹ lọ́kàn balẹ̀. Nítorí pé ìyàwó bọ̀ wá bá lọ́rọ̀ rẹ tó fẹ́ máa ga ọ̀run.
Mi ò jiyàn, kọ́rọ̀ mi má lọ dàbí ọ̀rọ̀ ẹwọ́ òkè ọ̀hún tí wọ́n ní pẹ́pẹ́ sí o. Ẹ̀ bó tiẹ̀ ṣe gbá o, ìwọ láfi fún o, àbálọ àbábọ̀, obìnrin tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ kó padà já mọ́ lọ́wọ́. Ó gbọ́ mi bí? O bá gbọ́ ẹ mọ́ ọjọ́ lọ, à ń bẹ lẹ́yìn. Irọ́ ni wọ́n pa o. Wọ́n tiẹ̀ dé bèbè, ìwọ kò bójú ẹ̀yìn, gbìyànjú kó bójú ẹ̀, ó rí i pé lága ni. Ìyín ló dífá fún wípé nǹkan tó bá dilẹ̀ báyìí, òun lẹnu ewúrẹ́ ń tó o.
Ó dáa, mo ti gbọ́ Àdìgún. Ṣé láti mọ àwọn òbí mi ni? Mo fọkàn ara rẹ balẹ̀, n ó mọ ìdọ́dọ̀ àwọn òbí mi.
Ó dá ọ lójú. Ó dá ọ lójú.
Ó dá mi lójú.
So wá rí wípé gbẹ̀mí náà bá wá fárígá kí n wá sọ fún wọn pé dandan dandan mo fẹ́ mọ àwọn òbí rẹ̀. O ò ní mú mi lọ́kọ́.
Ìfẹ́ rẹ bẹ lọ́kàn mi.
Lóòótọ́. Ẹ̀yìn kí n tó wá mọ àwọn òbí rẹ̀ mò ń bọ̀. Ihun tèmi náà wá ní lọ́kàn tí mo fẹ́ ṣe fún ọ, ó ń bẹnu lé. Mo mọ̀ pé o fẹ́ràn ọ̀gẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá ọ̀gẹ̀dẹ̀ tí mò ń sọ yìí? Ọ̀gẹ̀dẹ̀ alágbàgbà ni o. Mò ń bọ̀, jẹ́ n bọ̀ gbé wá. Mò ń bọ̀.
O ṣeun ọkọ mi.
Ní bójú omi jẹ́ ìwà ẹ̀dá ní jẹ́ kí èso. Ìjà yẹn kò rí rí bí èyí o, ayé
Kó má bàa sí mi, èyí náà mo wá rí mo ní wá bá yín kẹ́ bá ń bá kábíyèsí sọ̀rọ̀ ni. Bí n bá gbé gbá, mi ò ní gbé. Kò sí nǹkan kan tí mo lè ṣe ní ààfin tó kábíyèsí lọ. Èyí gẹ́gẹ́ bí olóyè, ẹ̀yin àti wọn lè tẹ̀lé ẹjọ́ wà dáadáa, ẹ̀yin àti wọn ẹ kọ̀ọ̀gùn síra yín dáadáa. Tí mo sì mọ̀ pé tí n bá bá yín sọ, tẹ bá bá wọn sọ, wọ́n gbọ́rọ̀ sí yín lẹ́nu. Ẹ dákun, ẹ bá ń bẹ bàbá.
Mi ò mọ ohun tí mo ṣe fún wọn. Bẹ́ẹ̀ ni.
Lédè kan bàbá ń bínú sí ọ.
Ń bínú.
Bàbá ó bínú sí ọ. Ó sì ṣèjọ ọ̀rọ̀ wọn á sì sọ fún wa náà. Àwọn oníwọ̀n ọ̀pọ̀ ọ̀gbàmọ̀ràn sí alẹ́ nígbà náà ni. Pé kì í sì rẹ́gbẹ́ wọn lọ́yọ̀ wọn fẹ́ báyìí. Ó yẹ wọ́n ti fẹ́ bí olórí bíi mẹ́rin àbí márùn-ún. Ó kéré jù mẹ́rin tàbí mẹ́ta kí wọ́n tó fẹ́ lu ẹ̀. Làákàyè rẹ, ọpọlọ rẹ ògbédé ọ̀la. Bó ṣe wà, òun wà bí ẹni tí ọmọ tí ọ̀rọ̀ lárí tó jí báyìí tó sì jí sílé ọ̀la tó wá ń tẹ̀lé bàṣù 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 bàṣù. Ó mọ̀ sí o, ó ṣe òun wà bí ọmọ tálíkà, ọmọ ìjẹ́bẹ̀rẹ̀ tíjà payá. Nígbà tó bá nígbà obìnrin bá sì mọ̀ tán wà lè mọ̀ sí àwọn. Owó ẹ̀ ló ti wá. Inú olórí èmi ò ní parọ́ fún ọ ni. Kò wà bí ẹni tí ó gbẹ̀kọ́ láti fi wá. Nínú òwò bó ṣe máa ń ṣe ló ṣe kábíyèsí gbà mí. Ìwà tó ń wù sẹ́wọ̀n wọlé. Èmi tí yẹn gẹ́ fún ojú olóyè lásán tí yẹn sọba. Ó ti lé ọ̀dà lọ. Obìnrin pọ̀ lé àwọn obìnrin tí a fẹ́ wọlé ọlá pọ̀ ju bó ṣe wà lọ. Ṣùgbọ́n ẹgbẹ́ bó ṣe sọ, tá a bá tó wù rẹ lọ́wọ́. Àṣà tó kí lọ́ọ́ jẹ sí. Mo ń kábíyèsí, bàbá kábíyèsí sọ, wọ́n wọ́n lọ́ọ́ ṣe ìgbà. Àti ọmọ ogun sí ọmọ tó wọ̀ sí Bí ọmọ tó wọ̀ sí ìpamọ́, ṣùgbọ́n mo bá kábíyèsí sọ, ó sì tù ú. Ẹ bá sábì bẹ́ẹ̀ lọ́mọ, ẹ sá mọ̀ pé ìsàlẹ̀ ìdíjà fẹ́ kẹ̀kẹ́ lọ. Ó sì bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun.
Ọ̀rẹ́ mi, ṣé pé nǹkan tó bá ń lójú rẹ̀ rí náà? Gbogbo rẹ̀ wá dùn mí o. Bí kò sí ti bàbá olóyè agùnmánìyè ẹlẹ́yìn ìgbọ̀nàkun ọlọ́ba, mo sì lọ fojú ara mi sùn bí bá kábíyèsí ṣe ń ṣe ogun mi, ó bú ìyá mi, kódà ó fi ti bàbá mi lé.
Ibo ò bá ti lọ.
Ẹni sọ èyí ọ̀sìn
Wá sí àmọ́ ọkàn mi wá ẹ̀yìn ọjà mi. Àmọ́ ọ̀rẹ́ mi, àfi kí Elédùmarè ó gbà ni o.
Àti ọba alóòlù tó jọ́kùnrin.
Àtàwọn ọkùnrin lásánlàsàn kan tí wọn ò jóyè àtàwọn olóyè, gbogbo àwọn ọkùnrin pátápátá, sí yìí kankan tó wá pọ́n àwọn obìnrin lé rárá.
Wọ́n ti wá jẹ́ kan náà, ìkan náà mọ̀ ń kán wọ́n.
Àbí mi ò tiẹ̀ níyì láàárín àdúgbò lásán. Kò sí yìí kan fún mi bí n bá ń bọ̀. Alágàgà wọn kún un bá pàdé wọ́n sì bù mí bíi pé mi ò tiẹ̀ dámọ̀ kankan rárá. Ká má wá sọ̀rọ̀ ní inú àfẹ́ ń bí.
Sọ ti rí ọ̀rẹ́ mi. Ó jẹ́ adóìnàpẹ́ náà. Àfi k'Olódùmarè ó kó àwa obìnrin abàyè. Àfi k'Olódùmarè ó kó wa yọ. Elédùà ó kó wa yọ. Wọn tí ẹ̀ rá wa obìnrin inú abà yìí sí nǹkan kan, àjámọ́ nǹkan kan lójú wọn pàápàá. Ó sú mi o. Àmọ́ ọ̀rẹ́ mi, mo mọ̀ pé gbogbo àwọn obìnrin inú àbá yìí, Elédùà ó sì ń tọ́ da fún wa. Yóò fáwa náà láṣẹ àtagbára lọ́jọ́ kan. Ọ̀rẹ́ mi, sọ wá rí níbi ọ̀rọ̀ dé dúró. Èmi ò ní fẹ́ kó o kó ọkàn o. Alẹ́ yìí ò ní n ò fẹ́.
Ìyá Mọ́bímpé, mo ní kí n wá fi ọkọ àfẹ́sọ́nà mi kí n wá fi hàn yín lónìí.
Ẹlẹ́ ìyá wa.
Ọkọ mi.
Ìyá.
Ẹ ṣeun, ẹ máa kú tọ́jú wa.
Ilé ọmọ mi lọ́pẹ́.
Elédùmarè ò máa ṣe o tó jẹ́ kí ìṣe mi ṣojú mi. Ẹ ṣeun.
Ìyá wa, inú mi dùn láti mọ̀ yín. Rírí tí mo sì ń rí yìí, mo rí pé ọwọ́ ẹ̀kọ́ àti ìtọ́jú ó ń bẹ lára Mọ́bímpé. Orúkọ tèmi ni Ọ̀gbà. Àmọ́ láti ìgbà tí mo ti ń da aya mi láàmú pé mo fẹ́ mọ àwọn òbí rẹ̀, ńṣe ní yí mi bọ́rọ́, ńṣe ní yí mi bọ́rọ́, kó tó wá di pé ojú ka mọ́ lẹ́nu. Torí pé kí ni ká ti gbọ́, ẹni tí èèyàn nífẹ̀ẹ́ sí, tí èèyàn fẹ́ fẹ́, èèyàn ní láti mọ àwọn òbí rẹ̀. Bóyá ó ṣeé ṣe o kí wọ́n gbà mí tọwọ́ tẹsẹ̀ àbí kọ́ má gbà mọ́ rírí tẹ́ rí mi, ẹ ti gbà mí tọwọ́ tẹsẹ̀ yá.
Lóòótọ́ ni
Bí Mọ́bímpé ṣe wà yìí, kò sí nǹkan kan tó lè dá ṣe lẹ́yìn mi. Àsìkò ti tó, inú mi sì ti dùn sí pé kò mọkọ wálé.
Ẹ ṣeun ìyá mi.
Lágbára Elédùà, lágbára ọba tó ní tó ní ọ̀run, mímọ̀ tẹ́ wá mọ̀ mí dáadáa nínú Èmi náà wà ní bójú yín.
Àmín, àṣẹ, àṣẹ. Àṣẹ o. Ẹ ṣeun ìyá mi.
Ìyá rẹ̀ mú ìrònú ò dá nǹkan kan lára, ó máa ń ba nǹkan jẹ́ ni. Dákun, ẹni bá wá ní kò dùn yín, ẹni kó mú tiẹ̀ kó lù pa, kó wá rí bó ti ń rí lára. Ẹ dákun, ẹ dákun, ṣe gbọ́.
Ìyá rẹ̀ mú, bó ṣe ń mí kanlẹ̀ yóò dáa. Ọ̀rọ̀ díẹ̀ ọmọ kan kúrò náà ni. Lóòótọ́ kò sí mọ́ rò, ohun tó sì ti bàjẹ́ ti bàjẹ́ o. Rọra ronú ìyá rẹ̀ mú, rọra ronú. Èmi kan mo kò sí rọra.
Ìyá rẹ̀ mú, ẹ̀kọ́ àtẹ̀mọ́ra. Òótọ́ nìyá Ṣaléwá sọ, ẹni bá pé òbí kó lọ rèé mú tiẹ̀ kó lù pa. Ọlọ́run sì sọ pé kì í ṣe tiyín ni, tó bá jẹ́ tiyín ni wọ́n lọ́mọ tí ò bá ṣe ni kò ní tójú ẹni kú. Ẹ kú àtẹ̀mọ́ra, ìpẹ̀lẹ́.
Ẹ ṣeun, ẹ kú gbàǹdàrò ara. Ẹ mọ̀ ṣe lórí ibi Àrẹ̀mú bá dé. Mo mọ̀ kéékèèké, mo yan yan yan. Àrẹ̀mú ò gbọ́ sí lẹ́nu.
Ìyá rẹ̀ mú. Àròkàn àròkàn ló máa ń fa ikún àti ìdákẹ́wá o. Ọ̀rọ̀ àwọn ọmọ òde òsì ní kẹ̀dẹ̀rẹ́ wọn lágbára púpọ̀. Ìwà tinú mi ni wọ́n sì ṣe ló mọ gbogbo wọn lára. Ṣe bóun náà rè? Ṣé dáàdì dáàdì ò wá padà dáàdì báyìí? Ẹ ojú kan ẹ̀pà, ojú kan èrè, ọwọ́ amúyá rẹ̀ ó dà sí kodoko. Ìyá rẹ̀ mú, mo fẹlẹ́dùn àbẹ́ dákun, rò ó kọ́ mú kúrò lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ má rò díẹ̀ ní kò tó rò ó. Ẹ má sunkún mọ́, ẹ má ké mọ́.
Èkó kiri bójú omi já, ìwé dání jẹ́ kí èso.
Ọmọ mi bá ti ń pọ̀ láti bẹ̀rù nǹkan òun ti ń sọ sí mi lọ́kàn. Ọ̀rẹ́ mi, mo máa lákèésì kan tí mo fẹ́ pè ọ́ sí. Tó o mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá rẹ̀ mú yìí kì máa ń ṣàkọ́kọ́ ní ìlú wa yìí. Ìmọ̀ tí ń bọ́ sí ìpele ìpele ìpele, àbí kí ló ní mo sọ? Gbogbo ọkùnrin tí ń bẹ ní ìlú wa ìmà ló ti ń lọ.
Ọ̀rẹ́ mi, Sórí ọlápọ̀ yánu ni.
Mo ń jẹ́ lóhùn.
Èmi náà wò ó, torí ohun tó tiẹ̀ wọnú àbá wa yìí, Elédùà nìkan ló lè bá wa tàn mọ́lẹ̀ sí i. Bí ká mọ́ fani lábẹ́, ká mọ́ géni lórí lọ, ká máa yọni lójú. Bá a bá máa wò ó nìsín, á mọ̀ ti tọkùnrin bíi ṣèṣe bíi mẹ́rin àbí bíi márùn-ún.
Dákun, sóun padà sẹ́yìn ni. Ìpele karùn-ún leléyìí.
Elédùà nìkan ló lè ṣàánú wa, àmọ́ kélédùà ó ṣàdákun kó síjú àánú rẹ̀ wò wá, kí nǹkan kan mọ̀ sí wa, kó sì mọ́ sáwọn ọmọ wa já mọ́ rí.
Wo bí tí kò sí pòun àjòjì ti wọnú ìlú wa.
Kò yé mi o.
Kábíyèsí, àárín ó pè é. Ẹni àgbàlẹ̀ kìíní. Ìwọ ọ̀bá tó ọmọ sọ́rọ̀ tálákà tó rò jẹ́. Ìdúró kan dúró tó láti máa wòrán rẹ̀. Ẹ̀yin náà lẹ́nu fẹ́ ẹ̀kọ́ ẹni ọba tó yẹ tó fún ẹ̀wọ́n lẹ̀. Orúkọ rẹ̀ ní parí.
Olóyè ọ̀tún, olóyè ọ̀tún, yóò dáa fún wa. Kábíyèsí, àwọn yìí kọ́ ẹ ṣe rí tí ọ̀tún sọ ni pé ká má wòran o, gbogbo tí ń ṣẹlẹ̀ ní ìlú yìí ìfọwọ́tọ̀ wá sọ́nà àgbà ní pàtàkì lórí.
Wọ́n sọ fún wọn mọ̀ pé wọ́n sún àmọ̀ pé ọkàn kálukú ọ̀sán Lórí àwa bí àwa lórí àléfà yìí náà, a mọ̀ pé nǹkan bẹ́ẹ̀. Ẹ tí wọn náà ti sọ ní ìṣe òsì ìbá yìí bàbá yìí. Irú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀ láàárín kí Fátádé ó gbé fáwọn rẹ̀ láwọn tí ń ṣe. Wọ́n ní ifá ìkúrọ̀ ifá ìtìrí. Ẹ ọ yá nǹkan tí bàbá wí là á ṣe. Èmi mọ̀ pé kò sí ní ẹ̀kọ́ tó burú jù. Ẹ wo kò sí ẹ bá ọmọ bí Fátádé ṣe ṣe. Òní ni ó jẹ́ ni o, ọ̀la ni o, ẹ sábà
Ìgbóná òru làjọpọ̀ lọ. Bó bá tó bá jù tán kò ní ṣe jẹ mọ́ kábíyèsí.
Fún yìí tìkẹ̀tìkẹ̀.
Ó tètè pé náà ni.
Ẹ bá àwọn ṣe ṣe bàbá mi.
Ayé òde yìí.
Bàbá sọ.
Àgbékẹ́ mọ́ bíi pé èmi ń ṣàkíyèsí nǹkan kan o. Ṣé ẹ rí ìlú Ayédáadé tá a mọ̀ ń kiri lọ? Ìwọ lọ́kàn ń bẹ̀, ó ṣàláìsí. Òun náà lọ́kàn ń bẹ̀, ó ṣàláìsí. Kọ́mọ́ lọ máa fojú sí alára pàwọ́ là ń pa wọn, àbí nǹkan tí mò ń rò kọ́lẹ̀ ń rò.
Bíi ti bó o, ṣẹ́jọ́ wa ni pé àwọn ọkọ wa méjèèjì ṣàìsí ni, àmọ́ Elédùà ni.
Ìgbà tí ìṣẹ́jọ́ wa pé yákọ̀ wọn kó wa máa ṣàìsí, kí ló wá fẹ́ fi wá dá wa lẹ́bi lórí ìyún? Wọ́n fi ń pè é ó tó ọ̀rọ̀ ní wúrà ọ̀la ń sọ. Bóyá ká jẹ́ kí atẹ́gùn kó fẹ́ sílùú Ayédáadé, ká lọ ṣe ọrọ̀ ajé wa nílùú bòmíì, ká wá bòmíì gbà lọ. Tó bá dẹ̀ tún ti yá, adẹ̀ tún padà darí wá bí.
Òótọ́ ọ̀rọ̀ wà náà tó sọ ohun. Òótọ́ ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ ni, ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, ẹja ṣe báwọn.
Kábíyèsí, mi ò rí nǹkan kan lójú ọpọ́n fún mi. Burúkú mú òye. Ifá yìí. Bẹ́ẹ̀ ni bí ọ̀rọ̀ bá gba ìgbà Ifá.
O ò rí nǹkan kan. Ṣé tó sọ ni wípé ojú ọpọ́n ọfá dúdú? O ò rí nǹkan kan bẹ̀.
Kábíyèsí Adéfálà
Fátádé.
Kúfà rẹ̀ lẹ̀ wọ̀n.
Bí wọ́n bá rí nǹkan.
Fátádé.
Kábíyèsí ní o mọ́ ọ lọ.
Olóòrò kòkò bírímù bírímù. A sì ní ọwọ́ lọ.
Kí ló tún kù?
Ẹ dákun, ṣé Fátádé ṣé ìbáwọn bàbá rẹ̀ fi lọ́nà ṣe ọ̀nà àbáyọ? Ètò ọ̀sán fún mi làwọn ṣe. Tí mo sọ fún mi làwọn ṣe.
Adélàní. Adélàní.
Ìyá mi mò ń jẹ́.
Adélàní.
Ìyá mi mò ń dá yín lóhùn.
Ẹ̀mí ló mú pé.
Ẹ̀mẹ́ta nígbà tó ṣe bíi ti ẹ̀mẹ́ta ní ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀lé kò náà mò ń jẹ́.
Ó dá mo gbọ́. Adélàní, mo fi ọ́ sẹ́nu nǹkan ṣẹ́. Ọ̀sá kò ń bẹ̀. Bàbá rẹ̀ fún onílẹ̀ oko. Bàbá rẹ̀ ọmọ ní olórí ilé ọmọ lórí orúkọ. Àwọn alágbàro ní ọmọ bọ̀ orí. Adélàní, ọjọ́ ló ti débẹ̀ gbẹ̀yìn.
Mami, nǹkan tó bá ṣẹlẹ̀ ní ewu mi.
Ara ń fájò tó ń bá aṣọ rẹ̀. Ọ̀mùtí lásán lásán. Ìmọ̀ tí ń kọ́ lẹ́rìn o. Torí àwọn àgbà bọ̀, wọ́n ní fọ̀rẹ́ rẹ̀ hàn mí. Ní kò mọ̀rú èèyàn tó jẹ́. Dákun, kí lórí sọ sí?
Ìyá mi, ẹ̀yin kọ́ lè máa kọ́kọ́ wí mi. Ohun tẹ́ ẹ sọ yìí, gbogbo àwọn aráàlú wọ́n ti pè mí ṣàkíyèsí. Ṣùgbọ́n nǹkan tí èmi rí, ẹ̀yin ò rí.
Dákun, Adélàní, kí lórí tí ò rí o? Dákun, kí ni mo fẹ́ rí o? Pẹ̀lú ọmọ tí tó ń bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni ìyá mi, ẹ rí.
Nítorí ṣe rí Aráńfájò tí mò ń bá mi ní nǹkan tí ò wá yé mi yìí. Àkọ́kọ́, ẹni mò ń tẹ̀lé ọmọ ọjọ́ wo lẹ́rí tó fà mí wálé bí pé bóyá mo yó? Ẹ má sì ṣì ń gbọ́ pé mo ní ìrìn ọtí o. Mo máa ń hùn ó ti tó. Pàtó àti ìdí ibẹ̀ gangan tí mo fi wá ń tẹ̀lé Aráńfájò kiri ni pé báráńfájò bá ti lè yó, kò sí gbogbo ohun tí ó bá sọ pátápátá tí ò ní wá sí ìmúṣẹ, ìyá mi. Ẹ já wò báyìí. Ǹjẹ́ ẹ rí Àrẹ̀mú tó ṣaláìsí lọ́jọ́ kìíní àná?
Àrẹ̀mú wo bàbá òkè?
Ẹja nìkan. Aráńfájò sọ fún o, ó ṣàlàyé fún un wípé ọjọ́ náà ó sọ bí ọ̀rọ̀, ó sọ bí òwe, ó ní ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rẹ̀dí, pé kò mọ̀ pé ohun tó dùn nípa ni. Ṣùgbọ́n Àrẹ̀mú ń rò pé ọ̀rọ̀ ọ̀mùtí lásán lásán l'Aráńfájò sọ. Kódà ó tún fi ṣe yẹ̀yẹ́ lójú arábìnrin rẹ̀ tọ́jọ́ ń ta mi ogi lábẹ́ igi. Ìyá mi, bẹ́ẹ̀ bá bú mi pé mò ń tẹ̀lé Aráńfájò, ní ìbá yín pọ́n o, ẹ̀yà fi mí lẹ̀. Mo mọ̀ pé bó bá pẹ́ bó bá yá, Ọlọ́run Elédùmarè á ṣe ètò dáa fún gbogbo wa. Mi ì rí jù báwọn lọ, ìyá mi.
Ó dáa, ìní mọ́tẹ̀lá Aráńfájò, ṣùgbọ́n wà ń fa ìfilé ayé rẹ̀ ṣe. Ìní ọmọ tẹ̀lé Aráńfájò, ṣùgbọ́n wà ń tó fìgbésí ayé rẹ̀ ṣe. Tó bá ń tẹ̀lé Aráńfájò, táráńfájò bá jẹ́ pé ọ̀rọ̀ tó bá sọ ó ń wá sí mímúṣẹ, tí òun ló ní ọmọ dáko, òun ló ní ọmọ kọsẹ́, aláìní kan ṣe.
Ìyá mi, ẹ wo gbogbo yìí tẹ̀ ń wí ò bá mi, ẹ dákun, kí ni bẹ́ẹ̀ lé mẹ́jọ.
Bá mi gbé bá mi ọgbọ́n orí sọ̀rọ̀ ojú ọjọ́ bàbá mi kálá fún mi.
Ìní jẹun, ìyá mi.
Àmọ́ kú gbogbo rògbòdìyàn ilẹ̀ wa yìí o.
Ó lágbára o. Ẹ dákun, ibo lábàá yàrá jágun? Wọ́n wí pé oríṣiríṣi àwọn onífá ni wọ́n ti gbé wá sáà. Bí wọ́n ṣe ń dáfá wọn báyìí, dúdú ni wọ́n ń rí.
Ayọ̀ rẹ̀, mo bínú pé mo gbé ẹ kúrò níbi tá a ti jọ ń gbafẹ́ wá sí àyè.
Ṣé ohun tí Aráńfájò ń sọ sí òótọ́ ọ̀rọ̀ ni? Ṣé orí gbogbo ohun táráńfájò sọ? Ó súnmọ́ òótọ́, bẹ́ẹ̀ ló sì jìnnà sí irọ́. Gbogbo ẹ̀ pátápátá, kò sí àṣà. Àwọn èèyàn máa ń wò mí bí ọ̀dẹ̀, bí òkú, pé mo kàn ń tẹ̀lé ọ̀mùtí kiri. Tèmi yé mi o, tèmi yé mi gidi gan. Èmi ni mo mọ ohun tí mò ń rí lára Aráńfájò, tí mo sì mọ ohun tí mò ń gbọ́ tí mo fi ń tẹ̀lé. Nǹkan tó bá sọ fún ọ̀rẹ́ mi, mo mọ̀ gbogbo ohun tí Aráńfájò sọ òótọ́ ọ̀rọ̀, kò sí àṣàdànù ńbẹ̀ pàápàá.
Bí mo ṣe gbọ́rọ̀ mi gẹ́lẹ́ òun ni.
Rógẹ̀ṣì, ọ̀rọ̀ wà nú ọ̀rọ̀ tí wọ́n sọ, nítorí wípé gbogbo babaláwo tí wọ́n pè wá ní fáláàfin, ní tí wọ́n ń sọ ni wípé ọpọ́n Ifá dúdú, wọn ò rí nǹkan kan. Àbí bàbá wa pọ̀ sókè ra jù gẹ́gẹ́ bíi tí wọ́n sọ. Ó ṣeé ṣe kára àtúnṣe sọ́rọ̀ tó wà lẹ́yìn.
Ó ṣeé ṣe nítorí pé mo fẹ́ mọ̀ yé mi wípé Aráńfájò kò sí àṣàdànù kankan nínú ọ̀rọ̀ rẹ̀ tó bá ń sọ, àti wípé bẹ́ẹ̀ náà mọ̀ wípé bàbá ní ọ̀pọ̀ wa a ò lè sọ nínú ìkànnì tó kàn wá ó dọ̀la.
Olókùn Ọ̀rúnmìlà ẹlẹ́sàn yóò nígbèdú ọ̀run àrí ìró àlá. Bó bá ti rí ni orí o, má fi re pébi, má fi òlùlù fún olùmú ọ̀tún ọlọ́kọ̀ọ̀rọ̀ òsì. Àárín ọpọ́n ìta ọ̀run báyìí, bá a bá fọmọ lẹ́sẹ̀ àárín. Bàbá fẹ́mọ lójú ayé ọ̀rọ̀ báyìí, wà báyìí ló ní ìta o. Ẹnu mọ́ o, bó bá ṣe rí gan ni kó sọ.
Ọtí ẹ̀ náà tó ti dúdú.
Fa ò jẹ́ Ọ̀rúnmìlà ò jẹ́ kójú ọpọ́n mi dúdú. Ọpọ́n ilẹ̀ yóò kedere báyìí. Kábíyèsí, ẹ̀yin olóyè, Ifá yìí sọ̀rọ̀ o. Ohun tí Ifá wí ni pé àìlákàsí, àìkàkún, ohun tí àwọn bàbá yín ti ṣe, ẹ ò ṣe mọ́. Ẹ ò ṣe é, ẹ ò ṣe é.
Ẹ̀gbọ́n, ṣé nǹkan tí wọ́n ń ṣe yìí? Àbí ọ̀tún kí lọ ní mo wí?
Kábíyèsí, ẹ mọ ilé yìí, ẹ ò kà kún. Àmọ̀ràn bí ní ó ní o, ẹ mọ̀ ọ́, ṣùgbọ́n ẹ ò ṣe é.
Àlákàsí.
Ẹ ò ka nǹkan kan sí rárá, ẹ ò kà sí. Ní tí Ifá ń fi yé mi ni, èmi kọ́ mo sọ, Ifá ló sọ bẹ́ẹ̀.
Kí wá lọ́nà àbáyọ? Kí ni ohun ẹbọ, kí ni ohun ètùtù?
Ní tó ń bẹ ńlẹ̀ yìí, kí lóhun ẹbọ, kí lóhun ètùtù tá a ṣe tún lè tó bá tó túṣẹ. Bẹ́ẹ̀ni, bá ti ṣe ó tù bá ó túṣẹ, ìlú yìí tòrò. Kábíyèsí, ẹ̀yin olóyè, tá a bá rúbọ ohun ètùtù, tá a bá pèsè gbogbo ohun ètùtù náà tó pé pérépéré, á wà á wá omidan méje tàbí mẹ́rin tí wọ́n ó bá wa gbé. Tí wọ́n bá ti gbé, tá a bá ti rí gbé débi tá à ń lọ, tá a gbé kalẹ̀, tí wọ́n gbà á tó tùbà tó tùṣẹ, wọ́n bá parí, ẹ máa jó yàgìní yòdò, ẹ máa jó lókù. Gbogbo ohun tó rú yín lójú yìí kedere ni. Ní gbogbo ẹ̀ bá tùbà ló bá tùṣẹ ni ò bá sábúrú mọ́.
Omidan mẹ́rin.
Mẹ́rin, bàbá rí méje, bàbá rí mẹ́rin, á lò mẹ́rin. Ó ṣe rí nu o.
Ọ̀rọ̀ bá ti ọ̀rọ̀ náà bá yọ.
Lọ gbè yín o.
Mo bàjẹ́ lọ, mo bàjẹ́ lọ o, ọgbọ́n àjẹbọ̀ o, ọgbọ́n àjẹbọ̀ o, ọgbọ́n dẹ̀rẹ́ o, ṣóun malẹ̀ sọ. Ọ̀rọ̀ ló dé tó kù wá o. Ọ̀rọ̀
Wọ́n pa mí ni, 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 wọ́n pa mí ni.
Má má ṣe lògùn má mọ̀ o.
Nítorí ẹ̀ pé a lè máa tó ní bá rìn káwọn lè fọwọ́ ẹni lọ ẹ ẹgbẹ́ ń gùn mí jù, àbùkù sì ń kà mí gan. Ọmọ lè pé ẹ fi máa sọ pé ìwà mi lè ju bá ti sọ lọ. Aya mi ń gùn mí gàràgàrà. Ó ṣe tí kò wá gbọ́ pé mo bẹ̀rẹ̀ sí nà lánàá pọ̀ lójú ànàkà lọ́wọ́ wọ́n ti kọ́ yọ̀ lẹ́nu. Nígbà mo fúnra mi dẹ̀gbẹ́, mo fúnra pẹ̀lẹ́ wálé fúnra mi, mo wí mo sún mo gé wá fún lóúnjẹ ọkùnrin náà méjì. Kí ló fà á ní bá sì tún kàn ń kàn sí mi lọ́rùn? Kí ló dé? Ó ní bí ló ṣe gbà ní. Lùgbàbọ̀ ọba ń dẹ̀gbẹ́ ni, ọba ń dẹgbó ni. Ẹran méjì kí n máa fi jẹun nínú ilé ara mi. Mo ní sọ fún ọ ni.
Ẹ ó gbàgbà kó gbà. Ah, láti pẹ̀lú mú iná fúru afájọ hó. Àlọ́ àṣejù bá bójú ọkùnrin mẹ́ta. Èyí tí mo gbé sínú ilé, nígbà ó bá ń ṣe rádaràdà wọ́n kọ́ fún mi. Èyí mo gbà lójú, mo gbà mú, mo lù ú lùkulù.
Nígbà tí ó dijọ́ kejì kò ṣerú ẹ̀ fún mi mọ́. Ó mọ̀ pé àwọn obìnrin wa tá a gbé sílé bí èèyàn bá yára di jù, wọ́n gbé ọmọ ní ọlọ́wọ́ báyìí, ọmọ fún lẹ́kọ̀ọ́ mu, wọ́n sì jáde lọ sí fàájì wọn, wọ́n tún padà wà bọ́ ọ́nú mi. Èmi ò gbàgbà gbúgbà. Ìyàwó mi ó ṣerú ẹ̀ fún mi, wọ́n ó ti dé ìgbà tí ó dé ìgbà wọn. Wá wá wá, bí èèyàn bá rìn yóò rọ̀ ọ́nú èèyàn. Àwọn ọmọbìnrin gbá wèrè wọ́n gbá wèrè ni wọ́n lè fi wọ̀ sí lóyìn èèyàn lèyìn onígbà. Bí ni mo fẹ́ sí tóun lọ́kọ mi bí ìyàwó mi dọ́rù rẹ̀ wò ó ní òlọ́ gbé gbogbo abọ́ wáyé wọn ó bùn tó wù mí nú ẹ̀. Èmi ò gbàgbà kúgbà ìwọ ló rìn dín.
Ẹ ń wò rìn dín, wọ́n máa fún ilé ìbò ara. Ṣé mo rìn dín báyìí ni?
Rèdè rèdè lẹ́tọ́ jẹ ìyá láyà yà.
Nítorí kọ́kọ́ ti fẹ́ kọ́kọ́ ẹbẹ̀ tó ti gbé wò. Ọjọ́ tó jókòó kí bó yanjú síná. Ọ̀yà bá yanjú iná tán. Mi ti sọ̀rọ̀ ẹgbẹ́ mi kaná inú bí mi mo fa ìdìbò yàn náà tó ló bọ́. Gbà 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 mọ̀ nà débi pé ọ̀nà ìyàwó ẹ̀ tó mi ìyàwó mi rí. Mo fẹ́ kó mọ̀ látẹ̀lé lọ. Mo fẹ́ ká mẹ́rin tó lè lè ìyàwó ẹ̀ jù ní àti
ẹ̀. Ẹ wo bóbi bá kọ́kọ́ bẹ̀rẹ̀ kàkà báyìí yóò ti gbogbo ẹ̀ ìdí méjì mẹ́ta mẹ́rin márùn wọ́n bá tún wá rí kó tún gọ̀.
Ọ̀sẹ̀ kúrú.
Èmi ò gbọ́dọ̀ ẹ̀.
Ẹ wá mà ó ṣe kó rí ń ta ọmọ àfọ ọmọ ojú.
Èmi ò tiẹ̀ gbẹgbẹ gbẹ ìyàwó mi kò lè bá dánwó ẹ̀ wọ̀ ló bá dánwó ẹ̀ wọ̀ tí òun ló fẹ́ mi lé ní abẹ́ni mo fẹ́ rí.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìyá ni. Èyí tí mo nà tó pé mo nà lánàá mo nà lákòrò bọ́ta wọ́n fẹ́ pa ní kánsọ̀ sí ẹ bá fíyàwó mi. Ẹ jẹ́ ìnà fúnra mi. Ànàkà lọ́wọ́ ni mi máa nà nà kùnà ní. Èmi á máa fìyà jẹ yẹn. Ọwọ́ mi lóró.
Obìnrin ó wàá fi wọ̀ sílẹ̀ mi mi ó gbà. Ṣé mi mo fẹ́ ni àbọ̀n lọ́fẹ́ mi?
Èmi náà fẹ́ sọ fún mi pé máa ìyàwó ẹ̀ tó bá sí ọ múra sí nínú ẹ̀mí o. Ìyẹn máa kọ́ nínú obìnrin tí èsì àrùn kí mẹ́jọ
sẹ́yìn. Èmi mọ ibi tí ń ti lù. Wọ́n mọ ibi tí ń ti lù.
Àìlùmí láyà o.
Wọ́n mọ ibi tí ń ti lù.
Àìlùmí
láyà o. Wọ́n fi yún lẹ̀ yún lẹ̀.
Ẹ
sórí wọ́n mẹ́rin.
Ẹni àwọn ọ̀nà
ìyàwó rẹ̀ rẹ̀ ẹ̀lẹ́ àyàwó ṣe òsì.
Kó bá máa sí náà. Èyí náà ni mò ń wá bọ̀.
Elédùmarè tiẹ̀ lọ́ọ́ bá wá níyà tí ò sí.
Ìjọ rẹ̀ yìí lọ
Ṣé ò sí? Dákun wọ́n sunkún o, bó bá ṣe jẹ́ ni o ṣàlàyé fún wa o.
Àwọn àgbà bọ̀, wọ́n ní pa lónìí, pa lọ́la. Ojú ọ̀wọ́ ò bá fọ́, ràbọ̀ràbọ̀ máa bá ojú ọ̀wọ́. Ṣé rí nínú tọ́ọ̀nù nínú ilẹ̀ ó ti pọ̀ jù.
Ọ̀rẹ́ wa.
Láì ṣaṣọ. Bẹ́ẹ̀ ni, kí n tó ṣe eléyìí àfi gbà, kí n tó gbé tọ̀hún àfi gbù. Kódà gan-an ẹ̀gbọ́n mi wá láti ọ̀dọ̀ wa. Pé kó wá bá wa yanjú gbogbo aáwọ̀ tí ń ṣẹlẹ̀. Tí ẹ bá rí bí ọ̀rẹ́ ń ṣe paná mọ́lẹ̀ tó fi lé ẹ̀gbọ́n mi lọ. Bẹ́ẹ̀ ni, àwọn ni mo wá wò wípé kí n wá fẹjọ́ ẹ̀sùn. Mo ṣáà mọ̀ pé ọ̀rẹ́ lẹ́gẹ́dẹ́ ẹ̀ẹ́dẹ̀ẹ́dì mẹ́ta náà lọ. Ìdí náà tí mo fi wá fẹjọ́ ẹ̀sùn.
Èyí tọ̀rẹ̀ wá sí i náà dà tó.
Tọ̀rẹ̀ wá ṣe. Àmọ́ agbójú ẹnu ẹnìkan dá àgbò òṣìkà bẹ́ẹ̀ kó tó di padà ní àárọ̀ rẹ̀ ọmọ Ọlọ́run tí
owó tó lọ sọ mọ́ lọ.
Ó bí gbogbo ẹjọ́ bá tí mo ṣé kí n máa lọ ní ìṣe.
Kí ló ṣe ọ́? Tí ò sí? Ẹ̀sìn kẹ́ lọ́nà ọ̀rẹ́ wa ni. Ṣé gbogbo ohun tó sọ? Ó ní agbó ẹjọ́ ẹnìkan dá àgbà òṣìkà ní ṣe bá sì rọ́ọ̀rẹ́ wa á bèrè tó ṣẹlẹ̀ yóò sì sọ tiẹ̀ fún wa. Ó sì dúró sí. Ṣé ó nà wá ní àbí kò yé mi?
Ọ̀dà obìnrin bá tiẹ̀ mọ́ wọn bẹ́ẹ̀ kò rárá ṣàlàyé fún un.
Kò sí tó ṣe lápá. Kò sì sí àgbá kankan tá a lè fi sọ pé lóòótọ́ lọ̀rẹ́ wa lọ, ọ̀sùn lọ́rẹ́ wa lọ.
Àtìkọ́ bí àbọ̀ ẹbí ẹ jiyàn. Káwá ọ̀rọ̀ rẹ̀ wá ká mo bá ti sọ fún un. Ẹ ká pa pé ọ̀rẹ́ wa lọ ọ̀rẹ́. Ó ní láti sọ pé ká tiẹ̀ ọ̀rẹ́ wa. A mọ̀ bóyá lùkìsì nú ni o, àbí kì í ṣàlùkìsì ká.
Kò ní yẹ yín. Ẹ̀yin àgbà òṣì rádaràda yìí. Ṣé ó dìgbà tó bá gbẹ̀mí lẹ́nu mi kẹ́ ẹ tó mọ̀ pé ó lù mí?
Ó yẹ ṣe ìyàwó rẹ̀. Ó yẹ ṣe ìyàwó rẹ̀.
Ẹ̀yin tó òye sọkọ rẹ̀. Ọkọ rádaràda ni.
Ẹ̀yẹ́ ṣe ń gbọ́.
Wọ́n pa kuru mọ́. Kí lè ṣe?
Wọ́n kú gbàdúgbò.
Kí lè fẹ́ ṣe?
Wọ́n rọ̀ dúró.
Kí lè fẹ́ ṣe?
Ẹ wáyé lóde.
Ẹ̀yin àgbà
ìwà rere. Ẹ jẹ́ sọ̀kọ́ lórí ọkọ ìyàwó ó wà ní
obìnrin tó bá ṣẹ̀rú èdè yìí ọkọ rẹ̀
àtọ́lẹ̀ rẹ̀ náà ọ̀rọ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ nínú lé. Ìwọ ló fà tí wọ́n bí ire kó sí fìlà lórí ìwọ́n fi nà mí yóò bá bàbá rẹ̀.
Àwọn ọkùnrin ẹ dákun ẹ ṣe pẹ̀lẹ́ o.
Ẹgbẹ́ mi!
Ẹ màmá kojú obìnrin rárá.
Ará àdúgbò!
Ẹ màmá kojú obìnrin rárá.
Olórí ibú ni ọ̀nà.
Ojú mi!
Kọ́ ọ máa pàṣẹ fún mi nulẹ̀.
Ojú mi! Ẹgbẹ́ mi!
Wàhálà kiri.
Ọkọ mi!
Eléri ibú obìnrin tó àlè là fún mi nílé mi.
Ṣe sùúrù mọ́lù ìyàwó rẹ pa, kí ni tó ṣe fún ọ?
Eléri ibú lobìnrin. Kí ló ṣẹlẹ̀? Eléri ibú lobìnrin. Ẹ bá nígbà kóbìnrin tó mọ pàṣẹ nínú ilé mi fún mi. Kí ló fẹ́ mọ pàṣẹ nínú ilé mi fún mi? Wà á pàlàpàlà tí ń bá mi wù wọn ò ní ìgbà mọ́. Mo ti ń gbà tẹ́lẹ̀ mi. Bàbá bàbá rẹ̀ kọ́ ló bá ń kọ́lé mi. Nígbà tí ń fi ẹmọ gbàárù dánwò, ó rí báwọn ẹbí rẹ̀ gbà mí. Mo sì gbọ́rùn ìwé ìtàn pé ilé bàbá bàbá rí kẹta ni bàbá rẹ̀ gbé títí tó fi kú. Èmi mo kọ́lé mi. Bí n bá tún wá lọ ra nǹkan jíjẹ wá nulẹ̀, wèrè òfun mi mi tó léegun, òun ó jẹbi tó lẹ́ran. Kò ní yẹ.
Kí ló ṣe ti ń náwó? Ẹ ọ̀rẹ́ wa ní sùúrù, mọ́ lu ìyàwó rẹ pa. Ẹ dákun ẹ̀yin ìyàwó. Ṣé gbogbo ntọ́kọ rẹ sọ yìí, ṣé lóòótọ́ bọ́ ṣe ń ṣe nu? Pẹ̀lú gbogbo ntọ́ rẹ̀ mi ṣe lálàyé yìí, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo, ntọ́ ń bá dánwò nínú lẹ́nu, ó yẹ ó nà ojú rẹ̀, ó yẹ ó nà. Ní sùúrù, ní sùúrù, jẹjẹ ní tiẹ̀ bá sọ̀rọ̀. Wọ́n wo sọ fẹ́ gbọ́ ìwà burúkú tó hù yóò jẹ́ kọ̀ fún dákun ọ̀rẹ́ mi. Ṣé gbogbo ohun tí olóṣè yìí lóòótọ́ ló ṣe? Dákun ìyàwó, lóòótọ́ ló hùwà tó hù yìí. Ṣé wọ́n lọ lù ọ́ débi tó dé yìí? Ọyọ ọ̀nà ojú báyìí. Ọyọ ọ̀nà ojú báyìí. Wọ́n bí wọ́n bí. Dákun dákun. Sórí gbogbo ẹnu rẹ tí mo ń lé bebebe ń eléyìí yóò jẹ́kọ̀ fún ọ. Dákun ọ̀rẹ́ mi ló lè pa. Fílẹ̀ bá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí àá fi tòsí fa ara ni. Dákun dìde lórí rẹ̀. Mọ́ pa mọ́ pa mọ́ pa mọ́ pa dákun.
Bó bá ti kú mo sọ owó orí ẹ̀.
Má ṣe tó.
Mo sọ gbogbo owó orí ẹ̀.
Ó ṣe bẹ́ẹ̀. Dákun dákun mọ́nà. Èyí tó ṣe tó. Ká ẹsẹ̀ lélẹ̀. Tó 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 tó. Sọ ti rí ẹ̀yin tó jẹ́ pé ẹ̀mọ̀jú kẹ́ ẹ máa ṣe ẹnu lebelebe sọ́kọ yín sọrí mi tó orí mi tó bá yè rẹ dé. Ẹ kò burú ọ̀rẹ́ wa dákun filẹ̀. Ẹ wọn tó dálẹ̀ sọ́nà ara rẹ ọ̀dà kò burú ọ̀rẹ́ wa ṣe sùúrù sọ́gbọ́n Ọlọ́run ní dárí sùn ètò òlù náà pọ̀ o. Ibi bàbá fọwọ́ tún gbọ́mọ wí á sì fi tòsí bá padà. Dákun dáríjì dákun filẹ̀. Èyí tí wọn náà ṣe yìí yóò jẹ́ ẹ̀kọ́ fún ọ. Ọ ní ṣerú rẹ̀ mọ́sọ́kọ̀ rẹ.
Mo lè tẹ́ lórí pẹ̀sẹ̀.
Mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀ filẹ̀ filẹ̀.
Ìyá Àgbẹ̀kẹ́, ṣó orí ibi tá a bá dé yìí, òun ní jẹ́ wá sí mi. Wọ́n ní pàlẹ́ ní pàlọ́là, bójú òun ò bá fọ́, ràbọ̀ràbọ̀ ní bá o. Lúlù tọkọ mi nà mí lọ́jọ́ sí, tóyún fún bàjẹ́ lára mi, ìyá àbíyè ní mi lè bímọ mọ́ òun.
Ah! Irọ́ o.
Èmi ló tí gbọ̀n. Ojú rẹ kan ṣo yìí, mi ò jí ní látijọ́ yìí o, torí lúlù yìí. Èmi ń lọ o. Mo wá fẹ́ bi ẹ́ ní ìbéèrè kan. Ṣé ìlú la ṣì yà? Àbọ́kọ́ la ṣì ní? Àbáyé yìí gan-an la ṣì wà? Àbí kò yẹ pé à ń kú díẹ̀díẹ̀? Mo ní bí ọ ni o.
Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló wá sọ. Àmọ́ fara mọ́ náà mọ́ kí wàá lè wà báyìí. Bó wá ní.
A máa fara mọ́. Wò mí, èmi ti pa ọkàn mi pọ̀ o. Yá káwọn ọmọ wa ká sì mú wúrà ọlá kó já sá lọ kúrò nílùú yìí o. Tó o bá fẹ́ ká fi àlàáfíà ká fi jẹun ọmọ o, èmi ń lọ. Bẹ́ẹ̀ ni, lọ bo, oní lọ bo. Ṣé ìyà tó ń jẹ ìṣó tẹ́ ẹ lọ́rùn? Àbí o mọ̀ yìí pé wọ́n bá lùwà patán,
Wọ́n mọ̀ bá fẹ́yàwó mi. Tó o bá sì ní òní gbọ́, èmi ò mọ̀mọ́ mi, ń sì mú wúrà, ń sàkó lu yìí. Gbogbo ibi tí n bá mórí lé, ọ̀nà ni o. Bẹ́ẹ̀ ni, nítorí pé tán bá ba tiwa jẹ́ tán, wọ́n fobìnrin mi o.
Ó ti rẹ̀ mí o.
Ọkọ mi, ọ̀yánu ni, òǹgbẹ́ngbè mi fúnra lára mi.
Ìyá wa, ibo pàtó gan la ń lọ?
Ọkọ mi, àti fẹ́ẹ̀ débi à ń lọ, èyí díẹ̀ náà ló kù. Ní mo mọ̀ ń wò ẹ̀ mọ̀ rí. Ilé kan mo mọ̀ ń wò lọ́ọ̀kan yìí.
Ilé.
Ẹ máa wọlé bàbá. Ẹ ra o. Ẹ lé bàbá.
Ah, sí ọ̀rẹ́ rà pọ̀.
Lọ́wọ́ jẹ́. Ẹ ṣé bàbá.
Ẹ wò.
Ẹ ṣé. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi. Ẹ ṣeun bàbá.
Ẹ ǹlẹ́. Ẹ̀rí ó tiẹ̀ táwọn ọmọ kéékèèké tí ò ti mọ nǹkan kan.
Àbẹ́ẹ̀rí bàbá.
Ẹ ǹlẹ́, ẹ káàbọ̀, ẹ sóríire. Ìbànújẹ́ ò ní kàn yín o.
Ẹ ṣeun bàbá. Ẹ ṣé, ẹ kú àlejò wa.
Ẹ ní dààmú. Ṣé o tẹ̀ tí ṣàlejò yín? Wọ́n ṣàlejò yín tẹ́yìn náà mọ̀ pé ó bá wà.
Ẹ jẹun.
Ẹ káre. Ẹ wo ẹ̀jẹ̀ ń ṣe igbó ẹni tí ọba yẹ oúnjẹ kókó nínú ra ọwọ́ ẹ bá ti jẹ ní tán ẹ wọlé ẹ lọ sùn ẹ gbọ́. Ẹ wo ilé lẹwa o, ilé ilé yín o. Ẹ ní dààmú, kò ní tẹ̀lé.
Bàbá dúpẹ́ o.
Ẹ káre. Ẹ wo ẹ sáré tó kó.
Pẹ́ o, alọ́bọ̀ o.
Ẹ jẹ́ wo.
Ó yá.
Ẹ jẹ́ wo.
Jẹun, jẹun, jẹun. Ẹ jẹun ẹ yí o. Ẹ má lọ gun ibi fún èmi o.
Ní mo bá gbóyán fún wọn fẹ́ kò ní fẹ́ láti ló kà fún mọ́gbà kò ní gbà. Ṣùgbọ́n kinní kan ni mo fẹ́ kẹ́ mọ̀, gbogbo ṣebiṣebi ayé ẹ máa rántí àti sùn. Ẹ máa rántí pé bó o bá ṣebi títí kò sọ́gbọ́n tó lè dá ó sàkúndọ̀ fún mi. Àbí bẹ́ẹ̀ kọ́, èmi tẹ̀ ń wò yìí, èmi takuntakun ní mí o. Èmi rí mi náà rí mi nínú ilé ayé ìṣẹ́ṣẹ́ tí mo dé àárín yìí. Ẹ́ àbí bẹ́ẹ̀ ni, ọ̀ kò sí nǹkan míì torí wípé ká ronú ibi tí a ti jáde wá, ká ronú pé Elédùmarè ló dá obìnrin, abí obìnrin sì ní gbogbo wa ti jáde wá, kí ló dé táwọn obìnrin tó lè ẹ́ kí ló dé tóbìnrin ó ṣe nǹkan kan tá a wà dúdú lé wọn, ká mọ rántí pé kò sí ìdákẹ́dá láyé yìí tí ò ní wọlé sùn. Ọ̀pọ̀ obìnrin agbógun tì mo bá yarí pé rárá ọkọ̀ ló rí bẹ́ẹ̀, kí ló dé? Ní bá fà kékeré wọ́n dẹdẹ lá èyí tó jọba wọn ó dàbí tí mo bá lè fara mọ́ èyí tó ń bá ń ṣe. Àmọ́ ìjòyè náà bí pàǹpá ní èyí tí ń bá ń fẹ́ ni mo gbọ́dọ̀ máa fẹ́. Mo ní àhà, kí ló dé èsì náà fìyà jóbìnrin? Obìnrin ẹsẹ̀ ni a lè fìyà jẹ. Ẹ wò ó, nítorí ìrírí èmi ti tèmi ní ìṣe ní ẹni tí ò láyà. Èyí ìyàwó mi ó yẹ kí èmi rẹ̀ ká tó yẹ pé èyí fẹ́ mi lójú fẹ́ mi lẹ́nu kí n má sì sọ ọ́ báyìí. Ayanilọ́ọ̀dún ọkọ ẹ̀rí wọn fi ibi gbogbooro ibi ọ̀bọ̀rọ̀ wọn fi ibi lójú. Torí nǹkan ṣùgbọ́n wo méje ń parọ́ fún yín. Mo wá wò wípé wọ́n ní igi tó bá tókè pẹ́ ń gbé. Ṣùgbọ́n tí igi yìí ni wọ́n gbẹ̀ lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ gbà mí lọ́wọ́ ìyá yìí. Èmi náà fẹ́ kẹ́ bá ń gbẹ̀sán kẹ́ bá ń fọyà wọ́n nù. Kẹ́ bá sì bẹ̀ sí fún mi ní ìlójú.
Yóò yá, ọkàn yóò sì balẹ̀. Òjú náà lọ.
Bàbá, tí ó rí gbogbo ohun tó rí nípa tó tó, ó mà ṣe ó jẹ́ kí n rántí kẹta wa, ìyàwó rẹ̀, a máa jìyà o. Àkùtù rẹ̀ sùn ọkọ. Elédùmarè jogún fún nílùú ayé lè. Ẹni àìjírí, ẹni àìjípọ̀. Àmọ́ ó kù.
Ewu lẹ́wọ̀n tá a lè wò. Ṣé dílé ọkọ náà mo ti dolójú kan? Ìlú kan ṣe pàǹsán. Ṣé tójú òbí tó di ẹyọ kan ni a fẹ́ rò ni? Àbí tí kẹta wa tí ò jó tí ò já àyè? Ṣe bọ́mọ ló yán dà lẹ̀ fún wa yìí? Kọ́lọ́run bá wa wò, kó bá wa kẹ́.
Àṣẹ o.
Bàbá, ẹ̀yin nìkan kọ́ lẹ́ẹ̀ dáyà yìí kọ. Ṣùgbọ́n ẹ ti sọ̀rọ̀ débì kan tó kàn mí ti balẹ̀. Bàbá, kò sí ní tẹ́ ẹ fẹ́ ká ṣe tá à ní í ṣe fún yín.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bẹ́ẹ̀ ni. Tẹ́ ẹ bá ti lè sọ wípé ẹ wà lẹ́yìn wa bíi ike, àwa kan ṣe tán láti ṣe gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ká ṣe. Ìyà yóò gbọ́dọ̀ jẹ wá gbé bàbá. Kò gbọ́dọ̀ jẹ wá gbé. Kò gbọ́dọ̀ jẹ wá gbé.
Ẹ wo, ẹ̀mí sòfin, ẹ̀mí sòfin, ẹ wo, ẹ jẹ́ kí n sọ bí èrò ọ̀hún. Ṣùgbọ́n mi ni mo kọ́kọ́ dọ́rọ̀ ni mo wà lẹ́yìn ibi tó. Èmi àdàbẹ́nìjà òkè tí mo wàhálà àtàwọn ọmọ ẹrú béèrè ní ọmọ ẹgbẹ́ márùn ọ̀rẹ́, ọmọ ẹgbẹ́ márùn ọ̀rẹ́, ọmọ ẹgbẹ́ márùn ọ̀rẹ́, ọmọ ẹgbẹ́ márùn ọmọ ẹgbẹ́ pọ̀lẹ́ fi tó ọmọ mú jẹun. Èmi lakẹ́rẹ́ sọ̀rọ̀ àdàgbà sọ̀rọ̀ àlọ́jà ara wọ̀rọ̀ olójú ní ẹlẹ́sẹ̀ mẹ́ta. Ẹ wo, mo ní ìwé lágbára kí mo sọ fún mo ní ìwé ní agbára àjogúnbá lágbára ni ó. Mo jogún bá ní, mo gbóògùn lé, mo gbógun lé, mo sì gbóògùn lé. Kí mo sọ fún ẹ wo, ìjà yìí àjùmọ̀jà ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Èyí sàdájà o. Ẹ wo, ẹ bá ti lọ wájú báyìí,
Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun bàbá.
tí n bá dáná báyìí, tí iná bá ń jò lọ́hùn, ẹ mọ̀ pé wọ́n máa fẹ́.
Ẹ ṣeun bàbá.
Tí ò dúdú rárá.
Ẹ ṣeun bàbá. Ẹ ṣe àdúpẹ́ o.
Ẹ Àtẹwọ́gbẹ́ni lórúkọ tí wọ́n gbé fẹ́.
ṣeun.
Àdó ìgbẹ́ lórúkọ tí wọ́n gbé sọ̀dọ̀rọ̀. Àdó ìyá lórúkọ tí wọ́n gbé wọn yẹ bẹ́ẹ̀ gbà. Lórúkọ mọ́ ní ìmọ̀lẹ́ lọ́kọ̀. Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ ọbẹ̀ fún orí ẹtì kò ní burúkú bá jẹ́ ní àgbẹ̀sì. Ọ̀tọ̀ lórúkọ méjì sí jẹ́. Ẹ̀yẹ yá mi sọ̀rọ̀ jà. Ẹ̀rẹ̀ ní lálẹ́lẹ́kọ̀ọ́. Ẹ̀yẹ lé ní gbọ̀rọ̀ àbẹ̀. Ẹni bá fún ẹ̀yẹ ní kúrò. Ilẹ̀ rírì ilẹ̀ ní tẹ̀. Òkú tó kúrò lọ tó ń tẹ̀ gbogbo ilẹ̀ náà ní ọ̀tẹ̀. Tẹ́jọ́ bá tẹ̀ fún àbí sọ̀lẹ̀. Àti wọ́n yẹ kí ilẹ̀ lọ́yẹ̀. Àti sáré ilẹ̀ lọ́mọ. Àti wọ́n yé mi ọ̀sẹ̀ ìyá àti bàbá àti ẹlẹ́dùnmarè. Ẹ̀yẹ yá o. Ẹ̀yẹ yá mi ọ̀sẹ̀ ìyá. Ẹ̀yẹ bí ẹ̀gẹ́ bí ẹ̀lẹ́ ìjọ ẹ̀jọ̀ olókùnjọ òru. Ẹ̀yẹ òjì kùtùkùtù pọ̀ mi bọ̀rọ̀ wájú. Ẹ̀yẹ rẹ̀ ni mo yá. Ẹ̀yẹ rẹ̀ ni mo kàn. Ẹ̀yẹ ọ̀kára kẹ́ni mọ̀rú. Mọ̀dé o, mo fẹ́ bẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yẹ agbára yẹ o. Agbára ọ̀run. Agbára ẹgbẹ̀gbẹ̀rẹ̀ méjì ayé wọ̀run. Ẹ sọ̀kalẹ̀. Ẹ wá bá ọ̀run wọn lágbára. Ẹ wá bá ọ̀run wọn lágbára. Ẹ̀yẹ gbogbo ayé. Èsì ọ̀run. Ìkòríta mẹ́ta sánú ọ̀run ọ̀sẹ̀ yọ̀bá kí tuntun tó bẹ́ẹ̀ kó. Ẹ bá ọ̀run wọn lágbára. Ọ̀yá o, ó ti di bẹ́ẹ̀ yìí. Mọ̀lá ti ní ṣe. Ó ti ní ṣe o. Ẹ ti dẹ́gbára. Ẹ ti lágbára ayé. Ẹ ti lágbára ọ̀run. Gbogbo bí ẹ bá ti náwó báyìí, ànáwó ń sọ̀gà. Ìtẹ́ bá ti náwó sí ànáwó ń sọ̀gà. Ìtẹ́ bá tó àwọn ayé ti bá ń tú. Ìtẹ́ bá ti di àwọn ọmọdé ti bá ń dé. Ọdún bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀. Ọyẹ wọn gbéra báyìí. Ọyẹ mọ̀sáká wọn gbéra wú. Mọ̀nì gàrà gàrà wú. Àti babaláwo ti lọ ní kúrò ní kọ́nà. Mọ́ni babaláwo tó bá lọ mọ́nà ní bọ̀ mọ́ni mọ́nà tó ṣe ìjẹ́ni tèrò. Ẹnì kò ní bẹ́rẹ̀ olóògbò sí mọ̀kún. Ọyẹ panu pọ̀ èso kẹta. Kẹ̀sì lọ. Ẹ ti dùn ṣà. Ẹ ti dùn ṣà. Ẹ ti dùn ṣà. Ọ̀tọ̀. Ẹyin yẹ kọ̀ ní. Ẹyin yẹ mi ọ̀ṣọ̀gà.
Kábíyèsí olúwa mi. Tí ò bá sí ohun tó ṣẹ̀ṣẹ̀, ẹ ṣé ò déédéé ṣẹ̀. Kábíyèsí mo gba láàbò ara. Ọ̀rẹ́ mi yóò. Ìkẹta wa àrókù ẹ̀ àrá yìí. Ló mú káwa fúnra wa pèrò pọ̀ ká fi ìlú ìlú ká lè sàsálà fún ìlú.
Àwa dẹni tí ń lọ gbé ní òògùn tí ń dágbé bí ẹni tí ò lára tí ò lẹ́bí. Kábíyèsí, ìyà pọ̀ jù. Ìgbà náà làwa náà wá pinnu wípé a ó gbẹ̀san gbogbo ohun táwọn ọkùnrin ilẹ̀ yìí tí wọ́n fojú wa rí lára wọn.
Kábíyèsí, aláṣẹ ìkejì òrìṣà, ṣe rí i pé mo wí? Ẹ pé mo wí? Ṣé ẹ rí àwọn ìyá wa wọ̀nyí? Ohun èlò ẹlẹgẹ́ ni wọ́n. Àwọn obìnrin wa, ẹni àpọ́nlé, ẹni àrábàbà fún ni wọ́n. Kò sóhun tí wọ́n gbọ́dọ̀ ṣe fún wa àfi ká máa yọ́ wọn lò, ká máa yọ́ wọn lò, ohun gbogbo kó lè tùbà, kó lè tùṣẹ. Ṣé ẹ rí i pé gbogbo ohun tó ṣẹlẹ̀ lónìí, ṣé ẹ rí i pé àfọ́fà pọ̀ mẹ́? Àfọ́fà ni.
Ìlú yóò ní bàjẹ́ lórí àkọ́kọ́ mo dúpẹ́ lọ́wọ́ yín fẹ́ gbà mí. Wọ́n rí i pé mo sọ ọjọ́ kan pé bàbá tó jẹ́ kókó ológun ó sì jẹ́ tó fàyàn fún náà yóò wú wá kí ìgbà kò bàjẹ́ lórí ẹ̀ bàbá yìí kò ní bàjẹ́ lórí ìlú yóò ní bàjẹ́ awo ẹ̀ ní jáwó sí yóò mọ̀ jẹ́ tó ọmọ jẹ́ ọ̀tọ̀. Iṣẹ́ ńlá lè fi fún wa bí yóò bá sí ìbò là bá gbọ́rọ̀ àgbà. Ṣé kí n sọ lọ́dọ̀ àwọn ọmọ kábíyèsí? Bó wa láṣẹ àwọn obìnrin, àwọn ẹ̀kọ́ wa lára wọn kẹ̀kẹ́. Kí ni mo fẹ́ máa tara mi jẹ sí? Ìfà tí ní àmọ́ tara wa mọ́. Tíyàwó mi bá sẹ̀mí lẹ́sẹ̀ tó bí láyé, tí n bá bá bí, tí n bá sọ nǹkan tó bá fún mi lésì. Ó lù nígbà tí téèyàn lu bẹ̀m̀bẹ̀ ni. Àṣà ìdá mi ìgbà tí ẹ wá dá ẹ ò ní jẹ́ tọmọtọmọ. Gbogbo òlú ní bẹ́ẹ̀ ìyá àti bàbá wọ́n bẹ̀ á. Wọ́n bẹ̀ wọ́n ní abẹ́ yìí pé kẹ́ ẹ má bínú. Yóò ní tọ́ wá sí mọ́. Ẹ wo ìtẹ́ bá fẹ́ lábàá yín fẹ́. Tá a bá fẹ́ àṣà fún yín, ẹ wá dàpọ̀. Nǹkan ò ní ṣe kò ní sọmọ yẹn. Ẹ yẹ ronú pé àjọ ìlú kò sí nítorí wá bàjẹ́. Àwọn aláṣẹ wọn bá wá sí ọ̀sẹ̀ padà lẹ́yìn bàbá ẹ kú oríire. Mo sì gbogbo àwọn aráàlú náà bá kú oríire.
Kábíyèsí. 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 Aláṣẹ ìkejì òrìṣà, ẹ gbọ́ ẹ̀tọ́ o, ẹ fọwọ́ pawú, ẹ fèrègì jòbì, ẹ ọ̀pá tẹ fi ń dà wá lùlù kò ní ṣẹ́ mọ́ yín lọ́wọ́ o. Kábíyèsí.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.